Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a máa sétí gbọ̀nyìn láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yìí. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àgùntàn di èrò àtìmọ́lé ọlọ́pàá lẹ́yìn tó jẹ ẹja díndín lórí igbá onígbá. Ọlọ́pàá fi èsì ìwádìí ikú ọmọ Davido Ifeanyi Adeleke síta. Ohun tí a mọ̀ rí nípa òṣìṣẹ́ FRSC tí wọ́n fẹ̀sùn kàn pé ó fún aláboyún ní ìpá ní ikùn. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Borno ti fi àgùntàn kan àti ọmọ rẹ̀ méjì sí àhámọ́ fún ẹ̀sùn pé wọ́n jẹ ẹja díndín tí oníṣòwò kan fẹ́ tà ní ìlú Bulabulin. Ìròyìn sọ pé àwọn ọlọ́pàá mú àwọn àgùntàn náà lẹ́yìn tí oníṣòwò ọ̀hún Yusuf Ibrahim fi ẹjọ́ wọn sùn ní àgọ́ ọlọ́pàá. Ọ̀gbẹ́ni Ibrahim ta ẹja díndín ní òpópónà ńlá kan ní ìlú náà tí kò fi bẹ́ẹ̀ jìnnà sí Maiduguri. Ìròyìn jábọ̀ pé Ọ̀gbẹ́ni Ibrahim sọ fún àwọn ọlọ́pàá pé fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni àwọn àgùntàn náà ti ń pa òun lára pẹ̀lú bí wọ́n ṣe máa ń jẹ ẹja díndín òun lórí igbá òun. Àwọn àgùntàn yìí máa ń dúró sí kọ̀rọ̀ láti ṣọ́ ìgbà tí màá gbójú kúrò lára ọjà mi. Ní kété tí wọ́n bá ti rí pé mi ò wobẹ̀, wọ́n á sáré wá, wọ́n á sì gbé ẹja mi lọ. Ó di ìgbà tí ojú mi bá padà sí ìjẹ ẹja tàbí tí ẹnìkan kọjá tó lé wọn kúrò kí wọ́n tó kúrò. Ibrahim ṣàlàyé pé fún ọdún 5 ni òun ti ń fi ara da ìwà ọ̀daràn tí àgùntàn náà ń hù, àmọ́ èyí tó ṣe ní ọjọ́ Sátidé kó òun sí gbèsè ńlá tí òun kò sì lè fi ojú fò. Ó ní ọ̀pọ̀ ìgbà ni òun ti bẹ ẹni tó ní àgùntàn náà pé kó so ẹran rẹ̀ mọ́lẹ̀ kó sì máa fún un ní oúnjẹ, àmọ́ kò gbé ìgbésẹ̀ kankan. Ẹni tó ní àgùntàn náà, Luba Mohammed, sọ fún àwọn akọ̀ròyìn pé ìyàlẹ́nu ńlá ló jẹ́ fóun nígbà tí àgùntàn òun dédé bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn ẹja díndín. Arábìnrin Mohammed sọ pé lóòótọ́ ni Ibrahim ẹlẹ́ja ti fi ẹjọ́ sùn òun ní ọ̀pọ̀ ìgbà nípa bí àgùntàn òun ṣe ń kó òun sí gbèsè. Mo máa ń bẹ̀bẹ̀ ní gbogbo ìgbà náà pẹ̀lú ìlérí fún un pé màá wá nǹkan ṣe sí i, bóyá kí n pa á, bóyá kí n so mọ́lẹ̀ tàbí kí n tà á. Àmọ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno, Kamiludeen Sani, kò tíì sọ ohunkóhun lórí ìṣẹ̀lẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti fìdí rẹ̀ múlẹ̀ pé èsì àbájáde ìwádìí ikú ọmọ Davido ti jáde síta. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó Benjamin, ìwádìí fi hàn pé ọmọ náà mu omi yó nínú adágún omi swimming pool ni. Bákan náà ló fi kún un pé wọ́n ti gbé àwọn afurasí méjì nínú ìṣẹ̀lẹ̀ náà lọ sí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ọ̀daràn SCID ti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó. Alẹ́ ọjọ́ Ajé ni ìròyìn gbalẹ̀ kan pé Ifeanyi Chukwu tí í ṣe ọmọkùnrin kan ṣoṣo tí gbajúmọ̀ akọrin tàkasúfèé Davido jáde láyé. Ìṣẹ̀lẹ̀ ikú ọmọdé yìí dùn àwọn èèyàn lọ́kàn, pàápàá ọ̀nà tó gbà kú. Ọ̀pọ̀ àwọn òṣèré tíátà, akọrin, àwọn olóṣèlú àtàwọn àgbààgbà láwùjọ ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí ẹbí Adeleke. Gbajúgbajà òṣèré tíátà tó tún jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún olórin tàkasúfèé ní ìròyìn gbé kiri pé ó ti wà pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó. Ìdí tí ìròyìn náà ni wọ́n fi gbé Ẹniọlá ni pé kó lè wá wí tirẹ̀ lórí ikú Ifeanyi Adeleke tó jẹ́ gbajúmọ̀ ọmọ olórin tàkasúfèé Davido. Ifeanyi ló kú sínú omi odò ìlúwẹ̀ẹ́ tó wà nínú ilé wọn ní ọjọ́ Ajé, tí ọlọ́pàá Èkó sì ti kó nání ọmọ náà àti kúùkù inú ilé wọn sí àhámọ́. Ìròyìn náà ní alágbàtọ́ fún Ifeanyi Adeleke tó di olóògbé ló sọ fún iléeṣẹ́ ọlọ́pàá pé Ẹniọlá ló pe òun lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí òun fi fi ọmọ náà sílẹ̀ lọ gba ìpè náà. Bákan náà ni wọ́n ní Ẹniọlá Badmus ló jẹ́ ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé ìròyìn lórí ikú ọmọ Davido sórí ayélujára kété tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ìgbésẹ̀ Ẹniọlá Badmus ni ó ti dá ọ̀pọ̀lọpọ̀ awuyewuye sílẹ̀ lórí ayélujára tí ọ̀pọ̀ sì ń bu ẹnu àtẹ́ lu bí ó ṣe jẹ́ ẹni àkọ́kọ́ tí yóò gbé irú ìròyìn bẹ́ẹ̀ jáde. Iléeṣẹ́ tó ń rí sí ìrìnnà FRSC ní ìpínlẹ̀ Ondo ti fi àtẹ̀jáde léde pé kò sí òtítọ́ nínú ìròyìn pé òṣìṣẹ́ wọn kan fún aláboyún kan ní ìpá ní òpópónà Àkúrẹ́. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ náà fi síta ni wọ́n ní ìròyìn òfégè ni ìròyìn náà tí irú ìṣẹ̀lẹ̀ náà kò sì wáyé. Adarí ẹ̀ka iléeṣẹ́ náà ní ìpínlẹ̀ Ondo, Ezekiel Sonala, ló fi ọ̀rọ̀ náà léde fún àwọn oníròyìn. Àmọ́ FRSC ní kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ tí wọ́n wí nìyí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, Sonala ní òṣìṣẹ́ FRSC ló dá ọkọ̀ ìgboro tí arábìnrin náà wà dúró nítorí kò lo seat belt rẹ̀. Àmọ́ kàkà kí ọlọ́kọ̀ náà dúró, níṣe ló gbìyànjú láti sá lọ tó sì fẹ́ fi ọkọ̀ rẹ̀ tí àwọn òṣìṣẹ́ FRSC méjì pa. Wọ́n ní kété tí wọ́n gbìyànjú láti dá ọkọ̀ náà dúró ní rògbòdìyàn bẹ́ sílẹ̀ níbẹ̀. Àwọn èrò inú ọkọ̀ bọ́ sílẹ̀ tí obìnrin kan sì ní wọ́n gbá òun, àmọ́ kò sí nǹkan kan tó ṣe tí ẹ̀jẹ̀ kò sì jáde níbi kankan. Àmọ́ nígbà tí obìnrin náà tẹnumọ́ pé òun wà nínú ìrora ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn tó súnmọ́ tòsí ibẹ̀. Mo fi dá àwọn ọmọ Nàìjíríà lójú wípé ọ̀rọ̀ kò rí bí àwọn èèyàn ṣe rò rárá. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àgùntàn di èrò àtìmọ́lé ọlọ́pàá lẹ́yìn tó jẹ ẹja díndín lórí igbá onígbá. Ọlọ́pàá fi èsì ìwádìí ikú ọmọ Davido Ifeanyi Adeleke síta. Ohun tí a mọ̀ rí nípa òṣìṣẹ́ FRSC tí wọ́n fẹ̀sùn kàn pé ó fún aláboyún ní ìpá ní ikùn. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó ti tó dìgbà mìíràn. Orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.